Now, mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tí ó bá láǹfààní láti máa gbọ́ mi. Apá kejì ìdáhùn sí ìbéèrè bàbá wa Àfọlábí Akéwì, òun ni mo wá ṣe yìí. Bàbá mi, ẹ má bínú sí mi, ìbéèrè yín mi ò treat ẹ̀ tán ní ọjọ́ kìíní àná. Kí ni ìdí ni wípé torí àwọn ọmọ yín, wọ́n worry mi gidi gan, so I just have to end it. If not, mi ò ní ní àǹfààní láti wà lórí live àbí láti parí ẹ̀ bó ṣe yẹ kí n parí ètò náà. Ẹ kàn rí wípé mo kàn end ẹ̀ ni. So ìdí nìyẹn tí mo ṣe sáré ní láti parí ètò. Now, mo fẹ́ treat ìbéèrè yín kejì tí ẹ béèrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi kékeré inú ilé, tí ẹ túbọ̀ pe àkíyèsí mi sí wípé mo ní láti ṣe ìdáhùn yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́ torí ẹ̀yin ni ẹ pe àkíyèsí mi sí. So ẹ ṣeun. Bàbá wa, nǹkan tí bàbá wa yìí sọ pátápátá mo fẹ́ kí a tún gbọ́. Yeah, ẹ ṣeun. Màá play ẹ nísìnyí.
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Orúkọ mi ni Afọlábí tí àwọn èèyàn mọ̀ sí Afọlábí Akéwì. Ìbéèrè kan tó ń rú mi lójú àtàwọn èèyàn mi tí mo wá ní kí n fi sí orí ayélujára káwọn èèyàn bá wa dá sí i. Inú mi ó sì dùn tí n bá réèyàn tó lè ṣe fídíò tí ó bá ń dáhùn ìbéèrè yìí padà tó sì máa tag page mi at Afọlábí Akéwì. Ìbéèrè wà fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí tí n bá ráfà tó lè dá mi lóhùn, àti àwọn ẹlẹ́sìn àbáláyé àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì. Kí ni tí mo fẹ́ béèrè ni pé mo fa ọ̀rọ̀ yìí jáde nínú ẹlẹ́sìn àbáláyé torí ẹ̀sìn yìí tí gbogbo wa bá ní ká tó máa gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì dé, ká tó máa gbé ẹ̀sìn Mùsùlùmí dé. Mo fẹ́ béèrè pé kí ni wọ́n ń pè ní sẹ́fá? Tọ́ bá sọ pé èèyàn sẹ́fá, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? And ṣé téèyàn bá sẹ́fá, èèyàn ti ṣẹbọ? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ṣé sẹ́fá jẹ́ sógùn owó ni sẹ́fá ni? Torí gbogbo àwọn tá à ń gbọ́ tán ń sẹ́, wọn ò gbé ẹnìkankan tó tòṣì. Ṣé téèyàn bá ti sẹ́fá, èèyàn ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni? Àbí bó gan-an lọ̀rọ̀ sẹ́fá ṣe jẹ́? Nǹkan tí ò yé mi, tí ó sì yé àwọn èèyàn mi tí mo ní kí n béèrè ni. Inú mi ó sì dùn púpọ̀ tí n bá rí àwọn èèyàn nínú àwọn bàbá wa ẹlẹ́sìn àbáláyé tán lè bá mi yànnàná ọ̀rọ̀ yìí tí wọ́n ṣàlàyé fún mi, àbí tí mo rí àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam.
Now, ẹ ṣeun, bàbá wa Fọlábí Akéwì, ẹ má bínú wípé mi ò, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ráyè láti dáhùn ìbéèrè yín dáadáa. So apá kejì rèé fún ìdáhùn ìbéèrè yín. Tí ẹ bá ní ṣí Ọlọ́run tí ẹ dárúkọ yẹn, àwa la ń lo Ọlọ́run ọ̀run ìwàrun ọ̀run àwọn bàbá wa. Now, heaven òun ni ti àwọn Israeli. Àlùjọ́nà òun ni ti àwọn Lárúbáwá. But ìgbà tó yá, a padà gbọ́ wípé àlùjọ́nà yẹn ìtẹ́ òkú ni, níbi tí wọ́n ń sin ẹni èèyàn re ní ilẹ̀ Lárúbáwá sí. Jáànámọ̀ òun ni ìtẹ́ òkú tí wọ́n ń sin ẹni tí wọ́n rò wípé ó ṣiṣẹ́ bí. So wọ́n á sin sí Jáànámọ̀. So àwọn ọ̀dọ́ àwọn èèyàn tiwa wọ́n wá bá wa, wọ́n sọ pé àlùjọ́nà òun ni bí ọ̀run rere, then Jáànámọ̀ òun ni iná àpáàdì, things like that. Now, mo kàn sáré sọ ibẹ̀ yẹn fún yín ni. Then ẹ wá sọ wípé mo ti dá yín lóhùn nípa pé tí ẹ bá ṣẹ́fá àbí tẹ bá tẹfá, tẹ bá ṣẹ́fá, àti tẹ bá ṣẹ́fá àti tẹ bá tẹfá, ibi tí ẹ ti ń ṣẹ́fá lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ dá, wọ́n gbọ́dọ̀ rúbọ fún yín, so ẹ ti rúbọ nìyẹn. So Olódùmarè náà ló ní ká máa rúbọ, Ọlọ́run ló ní pé kí.
Àwa ọmọ káàárọ̀ oòjíire ká máa rú ẹbọ. Now ẹ wá béèrè wípé ṣé òògùn owó ni Ifá ṣíṣẹ́? Ifá ṣíṣẹ́ kì í ṣe òògùn owó. Ifá ṣíṣẹ́ dàbí, okay, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣẹ́fá ní ẹnu òde òní tí wọ́n dẹ̀ ń lérò wípé okay, kí ayé wọn dà. Kì í ṣe gbogbo àwọn tó ń ṣẹ́fá tí wọ́n dẹ̀ ń tẹfá náà ni ayé wọn ní ìtumọ̀. Kí nìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní ìmọ̀ tó kúnjú òṣùwọ̀n tó nínú nǹkan tí wọ́n lọ ṣe. Wọ́n kàn lérò wípé àwọn kan lọ tẹfá, ṣẹ́fá, àwọn dẹ̀ ti máa ní owó nìyẹn. So láàárín oṣù kan àbí oṣù 2 tí wọ́n bá ti rí àlùjọ̀nú àbí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń fi ẹnu àbùkù kún ìṣẹ̀ṣe tó bá gbówó wá fún wọn, wọ́n á bá gbé ifá yẹn, wọ́n á gbé jùlẹ̀. Now, ifá ṣíṣẹ́ àti ifá títẹ̀ kì í ṣe òògùn owó. Nǹkan tó wà nídìí ẹ ni wípé nínú tó bá mú yín wọ gbódù yẹn, bàbá mi Àfọlábí Akéwì, ibẹ̀ náà ti máa ka àwọn èèwọ̀ tí ẹ̀yin fúnra yín yàn látọ̀run wípé tẹ bá dé láyé, ẹ ní máa ṣe irú nǹkan báyìí. Àbí tẹ bá dé láyé, àwọn nǹkan báyìí lẹ máa máa ṣe tí ayé máa fi rọ̀ yín lọ́rùn. Fúnra ara yín lẹ yan àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé nígbà tá a bá ti dé òde ayé, a máa ń gbàgbé nǹkan tí a yàn. Ṣùgbọ́n Ifá, gẹ́gẹ́ bí àwọn babaláwo ti fi kọ́ wa, Ifá ni ẹlẹ́rìí ìpín. Ibi tí a ti yan ìpín, Ifá nìkan ló lè ṣe ẹlẹ́rìí ohun tá a yàn. Ifá nìkan ló lè mọ ohun tá a yàn pé a fẹ́ wá ṣe láyé àti ohun tá a fẹ́ wá jẹ́ láyé. So ibi tí wọ́n bá ti wá mú yín tí, òun ló fà á tó fi ń ṣe ẹ̀sìn táyé fún ọmọ. Tí wọ́n bá ṣe ẹ̀sìn táyé fún ọmọ, Ifá ló máa sọ pé ọmọ tẹ́ ẹ bí o, nǹkan báyìí báyìí ni ọmọ yẹn máa yà o tó bá dàgbà o. Tó bá jẹ́ pé rere ni ọmọ yẹn yàn, wọ́n á bá rúbọ, wọ́n á bá ṣe ètùtù kó lè jẹ́ wípé ọ̀nà tó máa gbà ṣe oríire yẹn á lè rọrùn fún un láti ṣe oríire. Tó bá dẹ̀ jẹ́ wípé ìdàkejì ni ọmọ yẹn yàn, wọ́n á bá rúbọ, wọ́n á bá ṣe ètùtù láti lè yí ìpín burúkú yẹn padà sí rere fún un. Àbí kẹ̀, lẹ́yìn tí wọ́n bá ṣe ètùtù yẹn fún, wọ́n máa wá sọ fún wípé okay, wípé kí ibi tí àwọn ti rúbọ àti ṣe ètùtù lé lórí yìí kó má bàa lè padà wá. Kò gbọdọ̀ jẹ àwọn nǹkan báyìí, kò gbọdọ̀ ṣe àwọn nǹkan báyìí, kí nǹkan yẹn má bàa ṣẹ mọ́ lára. Kò gbọdọ̀ rìn ní òde òru, bóyá òde òru lọmọ yẹn ti yàn wípé òun ò gbọdọ̀ rìn, pé tóun bá rìn dé òru kóun má kàgbá, kóun kàgbákò, something like that, all those things. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni Ifá ti máa ṣe ìkìlọ̀ fún irú ọmọ bẹ́ẹ̀ láti fún àwọn òbí bẹ́ẹ̀ pé ọmọ yìí o, kò sí nǹkan tẹ́ ẹ bá ń gbé ṣe ní títí, títí, títí tó bá ti di bí pé òòrùn tí ń wọ̀, òòrùn tí ń re bí àti wọ̀, ẹ gbé lọ sí ilé padà. So gbogbo àwọn èèwọ̀ yìí ni Ifá máa ti kà sílẹ̀. Then tí a bá wá wọ, nítorí ẹ̀yin ọkùnrin lẹ máa ń ní àǹfààní láti wọ gbódù, ẹ̀hẹn, láti rí odù. Àwa obìnrin à kì í ní àǹfààní láti rí odù. Ó ní ìtàn Ifá tí ó tẹ̀lé bàbá wa Fọlábí. Tí ẹ̀yin náà bá lọ tẹfá, wọ́n á sọ fún yín. Olúwo yín á sọ gbogbo nǹkan tó rọ̀ mọ́ fún yín. Àwọn nǹkan tí àwa obìnrin ò lè ṣe, tí ẹ̀yin lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, àwọn olúwo yín á máa sọ fún yín. Now, tí ẹ bá wá tẹ Ifá yẹn tán, tí ẹ rúbọ, tí ẹ ṣe gbogbo ètùtù yẹn tán, tí olúwo yín ṣe gbogbo àkóṣe yẹn tán tó kún ṣọ́ṣọ́ lẹ́kùnrẹ́rẹ́ fún yín, ẹ̀tọ́ yín ni láti máa bọ Ifá yín. Bẹ́ ẹ bá ṣe ń bọ Ifá yín sí, tó máa máa dá fún yín, wọ́n á máa dá ìkín Ifá yẹn fún yín, wọ́n á máa dá fún yín, wọ́n á máa sọ fún yín wípé, ṣé mọ̀ pé wọ́n ní pé bí èní ṣe rí, ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Òun ni ó mú babaláwo máa dáfá ọ̀rọ̀ ọ̀run. So nísìnyí a ní nǹkan kan tó ń pè ní ìtàdógún. Ìtàdógún means every 17 days. 17 days. Now ìtàdógún yẹn ni babaláwo yín tó jẹ́ olúwo yín. Olúwo jẹ́ ẹni tó tẹ̀yàn nífá, tó ṣẹ́fá fún yín, tó tún wá mú yín wọ gbódù, tó tẹ̀ yín fá.
Olúwo yín yẹn ló máa wá máa bá yín dá ifá yín, ìkín ifá yín yẹn. Tí wọ́n bá wá bá yín dá ìkín ifá yín yẹn, ohun tó bá yọ lójú odù tó bá dá fún yín, tẹ́ bá ń rú ẹbọ yẹn, tẹ́ ń rú, tẹ́ ń dáfá every 17 days, tẹ́ ń rú, tẹ́ ń tún ifá yín ṣe, tẹ́ ń fọ ifá yín, tẹ́ ń ṣèwúre ń díẹ̀, tẹ́ ń ṣèwúre, tẹ́ ń tọrọ nǹkan nídìí ifá yín, ayé yín máa máa nítumọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ẹ máa rí wípé àwọn nǹkan tẹ́ ń fi agbára káká ṣe á máa bá ọ̀nà ìrọ̀rùn wá. Ẹ ò ní máa làkàkà nítorí wípé ẹ ti mọ àwọn èèwọ̀ yín, ẹ ti mọ àwọn nǹkan tó yẹ kí ẹ máa ṣe, ẹ ti mọ àwọn nǹkan tó yẹ kí ẹ máa ṣe. Fún àpẹẹrẹ, ẹlòmíì orin ló yẹ kó máa kọ, ṣùgbọ́n kò kọrin, ó ní bọ́ọ̀lù ló fẹ́ máa gbá. Ẹ jọ, báwo ló ṣe jọra wọn? Ẹ rí wípé kò yàn nínú àyànmọ́ ẹ̀ láti máa gbá bọ́ọ̀lù, orin kíkọ ni àyànmọ́ ẹ̀. Ṣùgbọ́n kò wá ní kọbi ara sí orin kíkọ yẹn nígbà tó bá délé ayé tán. Ṣùgbọ́n ó ní ohùn tó bá kọrin, inú àwọn èèyàn á dùn. Ẹlòmíràn, ọjà títà òun ni ó ti yàn wípé òun máa máa ṣe nígbà tó bá délé ayé. Ó sì yan irú ọjà tó yẹ kó máa tà wípé gbogbo ohun tó bá ní ṣe, fún àpẹẹrẹ, bóyá gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú omi lòun máa máa ṣe tóun máa fi yọ ṣe àṣeyọrí. Ṣùgbọ́n nígbà tó wá délé ayé, ó ń tajà lóòótọ́ ṣùgbọ́n kò ta omi. Bóyá oúnjẹ ló ń tà tí kò sì sí omi nídìí ẹ̀, àbí ó ń ta aṣọ. A wá di wípé a máa pàtẹ kò ní tà. Lóòótọ́ ló sọ wípé òun máa máa ṣòwò, ṣùgbọ́n òwò tó ń ṣe kì í ṣe òwò tí ó yàn láti òde ọ̀run. Eléyìí á jẹ́ kó máa ní ìfàsẹ́yìn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tá a bá wá rí wípé ó tẹ́fá, ó tẹ́fá, ó ṣẹ́fá, ó tẹ́fá, wọ́n mú wọ gbódù, wọ́n ka èèwọ̀ ẹ̀, wọ́n ṣe gbogbo ètùtù, gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe fún. Ibẹ̀ ló ti máa rí wípé ayé òun máa máa nítumọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ibí báyìí ló yẹ kí àwọn èèyàn ti wá wà, tí wọ́n ti wà careful, kí wọ́n ti máa ṣọ́ra ṣe. Wípé olúwo tó bá máa tẹ̀yìn ń fá, kí ẹ make sure wípé kì í ṣe bàbá aláriwo, bàbá aláwo ni tó gbọ́fà tó mọ̀fà yọrantí. Torí ohun tá a gbọ́ ni wípé wọn kì í tẹ̀yàn ní ifá lẹ́ẹ̀mejì. Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ fi mú fínlẹ̀ ká kàn má lọ bẹ́ jìyà. Ẹ jẹ́ kí n túbọ̀.
Tó máa gbé ẹ̀sìn Mùsùlùmí dé. Mo fẹ́ bèèrè pé kí ni wọ́n ń pè ní sẹ́fà? Tó máa gbé èèyàn sẹ́fà, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? And ṣé téèyàn bá sẹ́fà, èèyàn ti ṣẹbọ? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ṣé sẹ́fà jẹ́ sógùn owó ni sẹ́fà ni? Gbogbo àwọn tá à ń gbọ́ tán ṣẹ́, wọn ò rí ìgbé ẹnìkankan tó tó sí. Ṣé téèyàn bá ti sẹ́fà, èèyàn ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni? Àbí bó gan-an lọ̀rọ̀ sẹ́fà ṣe jẹ́? Nǹkan tí ò yé mi, tí ó sì yé àwọn èèyàn mi tí mo ní kí n béèrè ni. Inú mi ó sì dùn púpọ̀ tí n bá rí àwọn èèyàn nínú àwọn bàbá wa.
Now tí ẹ bá ṣẹ́fá, tí ẹ bá tẹfá, tí ẹ wọ gbódù, ẹ ṣẹ̀ sí Ọlọ́run ọba Olódùmarè tí àwa ilẹ̀ kóòtù òjìrè. Èmi ò sì sọ wípé ẹ ṣẹ̀ sí Allah torí wípé a kì í ṣe Lárúbáwá. Ọmọ kóòtù òjìrè nìyí. So tẹ́ ẹ bá ṣẹ́fá, tẹ́ ẹ tẹfá, tẹ́ ẹ wọ gbódù, ogún ìbí yín lẹ gbà yẹn. Torí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀. Inú mi dùn pé ẹ̀yin náà mọ̀ pé ọmọ kóòtù òjìrè nìyí, ẹ kì í ṣe Lárúbáwá. So gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, ẹ̀tọ́ yín ni láti decide wípé ẹ fẹ́ ní ifá tiyín, ẹ fẹ́ mọ àwọn èèwọ̀ yín. Ogún ìbí yín ni. Ó dàbí ìgbà tó jẹ́ wípé Báwo mo ṣe fẹ́ pé o òrìṣà ìdílé yín, káwọn kan wá sọ wípé ẹ ṣe lọ fún lóúnjẹ, torí wípé tìdílé yín táwọn baba ńlá yín ń ṣe nìyẹn. So you have right. Ó dàbí kó jẹ́ wípé nídìílé yín alágbẹ̀dẹ ni wọ́n, káwọn kan wá sọ wípé ó ṣe máa máa ṣiṣẹ́ àgbẹ̀dẹ, ó ti wà barbaric. No, àgbẹ̀dẹ ni wọ́n ṣe, ogún bí ìdílé yín nìyẹn. Èmi tí mi ò wá láti ilé, for example, tí mi ò bá wá láti ilé alágbẹ̀dẹ, nítorí èmi nínú oríkì wa wọ́n máa ń pè wá ní ọmọ alágbẹ̀dẹ ẹ̀dú, àjírọ̀lé Ifá, alágbẹ̀dẹ tí ń rọ owó, tí ń rọ ọmọ, tí tún ń rọ àìkú baálẹ̀ ọrọ̀. Now, ẹ ti rí wípé nínú oríkì mi, ìdílé alágbẹ̀dẹ, wọ́n ń ṣe àgbẹ̀dẹ ní ìdílé wa. So tí n bá yà ń bẹ̀ pé mo fẹ́ kọ́, màá mọ̀ ju ẹni tí wọn kì í ṣe ní ìdílé wọn lọ, torí wípé ó ti wà nínú gene mi wípé wọ́n ń ṣe iṣẹ́ yẹn. Even spirituality tó wà nínú iṣẹ́ àgbẹ̀dẹ náà, àwọn ẹgbàrúmọlẹ̀, àwọn òrìṣà ìdílé wa, àwọn baba ńlá wa, á jẹ́ kí òye yẹn kó yé mi ju ẹni tó wá láti ìdílé ibi tí wọ́n ti ń ṣe aṣọ òfì lọ, aṣọ òkè, àbí tí wọ́n ti ń fún igbá. Àwọn yẹn la máa ń pè ní onírèsé. Àwọn tó bá wá láti ìdílé onírèsé, kán wá sọ wípé àwọn fẹ́ padà lọ kọ́ bó ṣe ń fi igbá, kẹ́nìkan wá sọ pé ah, ó wà barbaric. Ogún ìbí ẹ̀ ni láti mọ̀. So gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, ogún ìbí wa ni láti sọ wípé a fẹ́ tẹ̀fá, a fẹ́ ṣẹ́fá. Ogún ìbí wa automatically òun ni wípé láti mọ òrìṣà tí wọ́n ń bọ nídìílé wa àti láti fún lóúnjẹ. Torí wípé àwa fún lóúnjẹ o, à fún lóúnjẹ o. Bàbá mi Àfọlábí, ẹ gbìyànjú kẹ́ mọ ìdílé tẹ́ ti wá, kẹ́ mọ irú ẹbọ tí irú òrìṣà tí wọ́n ń bọ ń bẹ̀, kẹ́ wá rí ẹni tó jókòó sídìí òrìṣà yẹn, ẹ rí wípé kò síjọ́ tó jí láàárọ̀ tí ò ṣèwúre fún yín gẹ́gẹ́ bí ọmọ ìdílé yẹn. Pẹ̀lúpẹ̀lú pé kò mọ̀ yín. Kódà ó tún lè má mọ bàbá yín àti ìyá yín. Ṣùgbọ́n torí wípé ẹ̀yin ti jẹ́ ọmọ bíbí ìdílé yẹn tí ẹ jẹ́ ọmọ ọkọ, a máa sọ ní àràárọ̀ wípé gbogbo àwọn ọmọ tó bá wá láti ìdílé yìí lòun ń ṣe ìwúre fún. Á dẹ̀ máa bá yín gẹ́gẹ́ bí ọmọ ìdílé yẹn. Ẹ̀tọ́ ni fún láti ṣe ìwúre fún gbogbo ọmọ tó bá wá láti ìdílé yẹn gẹ́gẹ́ bí ẹni tó jókòó tó ń ṣojú òòṣà yẹn, tó ń nawọ́ sí òòṣà yẹn. Ṣé mo dá ìbéèrè yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí, bàbá mi? Ẹ jẹ́ ká tún gbọ́ láti bẹ̀rẹ̀.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, orúkọ mi ni Afọlábí tí àwọn èèyàn mọ̀ sí Afọlábí Akéwì. Ìbéèrè kan tó rú mi lójú àtàwọn èèyàn mi, wọ́n á ní kí n fi sí orí ayélujára káwọn èèyàn bá wa dá sí i. Inú mi ó sì dùn tí bá ríyàn tó lè ṣe fídíò tí ó bá ń dáhùn ìbéèrè yìí padà, tó sì máa tag page àti Afọlábí Akéwì. Ìbéèrè wà fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, báráfà tó lè dá mi lóhùn, àti àwọn ẹlẹ́sìn àbáláyé àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nìtì. Kí ni tí mo fẹ́ béèrè ni pé mo fa ọ̀rọ̀ yìí jáde nínú ẹlẹ́sìn àbáláyé torí ẹ̀sìn yìí tí gbogbo wa bá ní, ká tó máa gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì dé, ká tó máa gbé ẹ̀sìn Mùsùlùmí dé. Mo fẹ́ béèrè pé kí ni wọ́n ń pè ní sẹ́fà? Tó máa pè yàn sẹ́fà, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? And ṣé téèyàn bá sẹ́fà, èèyàn ti ṣẹbọ? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ṣé sẹ́fà jẹ́ sógùn owó ni sẹ́fà ni? Gbogbo àwọn tá à ń gbọ́ tán sẹ́, wọn ò ní ìgbẹ́ nìkankan tó tó sí. Ṣé téèyàn bá ti sẹ́fà, èèyàn ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni? Àbí bó gan-an lọ̀rọ̀ sẹ́fà ṣe jẹ́? Nǹkan tí ò yé mi, tí ó sì yé àwọn èèyàn mi tí mo ní kí n béèrè ni. Inú mi ó sì dùn púpọ̀ tí n bá rí àwọn èèyàn Nínú àwọn bàbá wa lẹ́sìn àbáláyé tán lè bá mi yànnàná ọ̀rọ̀ yìí tí wọ́n ṣàlàyé fún mi, àbí tí mo rí àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam.
So
Ẹ kú déédéé wò.
Mo lérò pé mo ti dáhùn gbogbo ìbéèrè yín bẹ́ẹ̀ yẹn. So tí ẹ bá tún ní ìbéèrè mi, ẹ lè pè mí lórí ago kẹ́ ẹ bi mí. Ẹ dẹ̀ lè wá sórí page mi náà kẹ́ ẹ wá bi mí. Èmi náà á ní, inú mi á dùn láti dáhùn gbogbo ìbéèrè yín pátápátá, pátápátá porogodo nípa ìṣẹ̀ṣe tí kò sí nǹkan kan tí ó bò ń bẹ. Kò dẹ̀ sí ìbẹ̀rù fún yín torí wípé tí ẹ bá dáfá, tí ẹ bá tẹfá àbí tí ẹ bá ṣẹ́fá, tí ẹ bá ṣẹ́fá, tí ẹ tẹfá tí wọ́n tẹ̀ yín nífá, kò mean wípé ẹ máa wá máa lọ sí ilé awo kankan lẹ́ẹ̀mẹwàá àbí ẹ máa máa lọ meeting nìkan. No, it's not like the way they presented it to us. Ìyẹn ò mean wípé ẹ wà attached láti máa lọ sí ilé, kí ló ti ń porúkọ ẹ̀, meeting láti máa péjọ pẹ̀lú àwọn babaláwo. No. But ẹ mọ̀ wípé ẹ ti di oníṣẹ̀ṣe nìyẹn. Kò dàbí àwọn kan tó ń tẹ́fá, tí wọ́n ṣẹfá, tí wọ́n wọ gbódù, tí wọ́n sì ń bá ẹ̀sìn àjòjì kiri. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò mọ̀ ìtumọ̀ nǹkan tó gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò mọ bó ṣe tún Ifá ṣe. Ìgbà míì gan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tún Ifá ṣe, ṣùgbọ́n àbòsí, wọ́n sì ń bá Ifá ṣe àbòsí tó ti débi wípé wọn ò lè fi Ifá hàn níta gbangba. Most of àwọn tẹ́ ń rí tí wọ́n wà successful nínú ẹ̀sìn àjòjì, Ifá àti àwọn òrìṣà ni wọ́n sátọ̀ nígbà tí nǹkan le fún wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti rí ẹ̀yin bàbá wa àti ìyá wa tí ẹ ṣì wà nínú ẹ̀sìn àjòjì, tí wọ́n ti rí wípé àwọn lẹ̀ ń wò gẹ́gẹ́ bí olórí nínú ẹ̀sìn àjòjì yìí, ojú ń tì wọ́n, àwọn náà ò lè sọ wípé Ifá làwọn sátọ̀ àbá wọn ṣe nǹkan kan pẹ̀lú Ifá. Ibi tí a ti ní issue nìyẹn. Ẹ ṣeun, dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò rí sọ jù báyìí lọ. Ó dàbọ̀ bàbá mi,